Ẹnu tí wọ́n ń rọ̀ bí o, Gbàgede Ìmọ̀ TV. Láti gbóhùn sáfẹ́fẹ́, láti dábí ẹnu tá ń rọ̀ bí o, Gbàgede Ìmọ̀ TV. Gbàgede Ìmọ̀ TV. Ọgbọ́n bẹ, òye bẹ, dánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ní Gbàgede Ìmọ̀ TV. Ẹ máa wò ó, ẹ máa gbọ́.
Ìyá yẹn kọrin kan, alábòsí inú àrùn wọn pẹ́ jìnnà sí wọn bí sọ́mọ sílẹ̀ o, ara ló ń ta àwọn ṣẹ mọ́ o, tán bá ń sùn kún sábọ̀ pẹ̀rẹ́ dídí àdìdẹ́rẹ́ ẹ̀yẹ́ dẹ̀ ní gbogbo kékeré kan. Orí yẹn, orí tó yẹ kí n kọ fún wọn lọ́yọ̀ọ́ nìyẹn. Wàhálà mi mọ bí tí mo ti lè wọlé. Bọ̀bọ̀ máa kan máa ń ṣe, ó máa ń ṣe tíátà, máa náà kọ làbá ọmọ Ọ̀yọ́ ni. Oríṣiríṣi oríṣiríṣi ni máa yẹn sọ. Ìmí àsọ contradict rẹ̀, ìmí àtúnjáde àtúwá tako tó ń sọ tẹ́lẹ̀. I just dey look. Ẹ jẹ́ kó gun omi. Ẹ wò bàtà tí ń pariwo pé kẹ́ ẹ cooperate. Ṣé ṣọ́yọ́ ẹ̀yin náà ti ẹ̀ jókòó kẹ́ ẹ wò, ṣọ́yọ́ nìkan ni? Ṣẹ́yìn nìkan ni? Gbogbo òlu tó kù ò bá yín ṣe. Ẹ dárúkọ community méjì, ìlú méjì àbí ìlú mẹ́ta tó ń bẹ̀yìn Ọ̀yọ́ ṣe lọ́wọ́lọ́wọ́ yìí. Ìlú lẹ́yìn Ìwó, lẹ́yìn Ìwó, ẹ tó dárúkọ ìlú mẹ́ta míì tó ń bá yín ṣe. Ẹ̀yin nìkan ṣálẹ̀ ṣá cooperate, ẹ̀yin nìkan ṣálẹ̀ ṣá correct, gbogbo àwa tó kù wá wrong. Kò possible. Èèyàn kò kí n jáwádé, igi kò lè dágbó ṣe. Gbogbo wa pátá nílẹ̀ Yorùbá lájọ máa fọwọ́sowọ́pọ̀ tá a fi máa débi ire tá a retí. But situation tẹ́ bá fẹ́ yọra yín sọ́tọ̀, ní tó ń ṣẹlẹ̀ ló wà máa ṣẹlẹ̀ sí. Bọ́ọ̀bù kékeré lọ́jọ́ yìí, nǹkan míì tún sì máa ṣẹlẹ̀ tó tún máa tún fi káńtà Ọ̀yọ́ mi. Ẹ máa wò ó, yà mí lẹ́nu gbà mo rọ́yọ̀ Mèsì tá a rí inú wọn náà, bàbá Sàmù tíyẹn náà jọba. This is to tell us that ìwọ̀nba agbára tó tiẹ̀ tó kù lọ́yọ̀ọ́, wọ́n ti wá mitigate ẹ̀tàn pátápátá báyìí. 13 ọba in a single day, 13 in a single day. Gbogbo 13 yẹn pátá náà dẹ̀ support Aláàfin, coupled with àwọn tó wà nílẹ̀ tẹ́lẹ̀. Mo acknowledge kankan tá Mọ̀rúfù sọ onítẹ̀báyà Aláàfin a máa lọ nú ilé ẹ̀, ẹ lè rí ọlọ́la mọ́, ẹni náà kò nìkan ṣo náà lè máa yọ. Tẹ́ bá tún yẹn lòmíì, ìyẹn náà tún definitely ó ti acknowledge pé anytime from now wọ́n lè yọ Aláàfin. Ṣèbáàdìwọ́ tí wọ́n pa tẹ́lẹ̀ ni pé bàbá bàbá láṣẹ yóò tó bẹ́ẹ̀ kó yọ Aláàfin. Àwọn law tí wọ́n fi jẹ oyè Aláàfin, the same law ni wọ́n lè fi dethrone Aláàfin. Constitution Ọ̀yọ́ State ni wọ́n fi enthrone Aláàfin, the same constitution of Ọ̀yọ́ State ló máa fi dethrone ẹ̀ tó bá ready láti dethrone ẹ̀. I would rather advise that ẹ̀yin ọmọ Ọ̀yọ́, ẹ tọwọ́ bọ ẹ sọ̀wé àgbéjẹmọ́wọ́, ẹ jẹ́ kí bàbá yìí ríjọba ẹ̀ ṣe, ẹ jẹ́ kó rọ́bà ṣe. Ẹ má pò kan tí ò ṣẹlẹ̀ mọ́ fún bàbá yẹn, fi bàbá yẹn lọ́rùn lẹ́ẹ̀jọ́ ṣe ọba, ẹjọ́ ṣe ipò ọba ẹ̀. Ẹ jẹ́ kí wọ́n kẹ́kọ̀ọ́ kọ́ ló tó yẹ kán kọ́ lórí ipò ọba, kí wọ́n dẹ̀ ṣe normal lórí ipò ọba yẹn, kí wọ́n bá gbogbo aráàlú ṣọ̀rẹ́. Ohun tí mo tún fẹ́ rọ̀ yìí, mi ò ní much sọ lénìí. I don't know, ọ̀rọ̀ kan wá sára mi, mo kàn ń wo ọ̀rọ̀ yẹn láti gbà tó ti ṣẹlẹ̀ láti Friday. I will just implore you people that ẹ jẹ́ kó gun omi. In tó ṣẹlẹ̀ yẹn kọ́ ni kó jẹ́. Otherwise, ṣe rí tó tún máa ṣẹlẹ̀ sọ́yọ́ ni pé ṣé àwọn ọ̀pọ̀ Ọ̀yọ́ àkọ́kọ́ tú Ọ̀yọ́ Àtìbà lẹ́wà yìí, tẹ́ ẹ̀ bá ṣọ́ra, ọlọ́mọ jẹ́ kọ́ Ọ̀yọ́ Àtìbà yìí náà tún dìtàn o. Torí tí tenant bá ṣakọ sí landlord jù, landlord agbádádé o. I dey tell you na now, na here na get here, make una dey listen o. Make I don dey talk my own now now before those people go say make una pack una load, make una take am, make una do am jolly jolly, make una do am jejely o. Na here I dey tell una now o. Ní tèmi máa sọ òjò yẹn lọ, yẹ̀yẹ́ lèmi wá ṣe yẹ̀yẹ́, because Tá a bá ti bá yín sòdodo ọ̀rọ̀, tẹ́ ẹ̀ bá ti gbọ́, yẹ̀yẹ́ lẹ́yà ló kó kí pé kọ́ mọ́ má dẹ́tẹ̀. Ẹjọ́ dẹ́tẹ̀ tó bá ti lè dànù gbogbo tí gbogbo àwa tó kù correct lójú yín, àfitẹ́yìn ọmọ Ọ̀yọ́ nìkan ló correct. And who does that? Kò sẹ́ni tí ń ṣerú ẹ̀, wọn kì í ṣerú ẹ̀ bí kankan. Ẹ jẹ́ kó gun omi ni, ẹ ṣe sùúrù ni, ẹ ṣe sùúrù bí tán ti ń ṣe sùúrù ni. Otherwise, tẹ́ ẹ bá ń bá lọ báyìí, tẹ́ ẹ bá ṣọ́ra, ẹ ọlọ́ba ẹ̀kọ́ fìlú Ọ̀yọ́ pìtàn o, ọlọ́ba ẹ̀kọ́ fìlú Ọ̀yọ́ pìtàn. Ìtẹ́ balẹ̀ Yorùbá jẹ́ tó nígbà tí wọ́n gba adé yẹn, èmi rò pé bóyá wọ́n kàn máa sọ pé látẹ̀ní lọ Alágọ̀jà ti dọba. Ìmọ̀ pé bàbá ẹ̀ máa dé adé gangan lóòótọ́. Ọlọ́run mi mọ̀, àfi mo ṣe rí tán dádé tí bàbá ẹ̀ lórí àtàwọn ọba 13 mi sí bàbá yẹn lórí. Mo ní à kódà wọ́n tún fún lọ́pàá àṣẹ. Governor Ṣèyí Mákindé rán deputy wọn lọ, wọ́n tún fún lọ́pàá àṣẹ pàápàá. Wọ́n dẹ̀ sọ fún pé o ò sí lọ́dà ọba kankan.
La fi mọ ọba ìlẹ̀kẹ̀ la fi mọ̀ jòyè, èdè wa làmì ìdánimọ̀ wà. Pẹ̀lú ìgbìyànjú kéde Yorùbá kó má dohun ìgbàgbé, kó má dohun àfisẹ́yìn tí egun fi sọ. Ọ̀mọ̀wé Gbẹ̀ngà Fágbọnú ti kó jáde. Dictionary Yorùbá aláwòrán kúnlẹ̀ káàkì okùn fọ́fọ́ láti ìbẹ̀rẹ̀ dópin ló ṣàtúpalẹ̀ àwọn ọ̀rọ̀ Yorùbá tó ta kókó pẹ̀lú àlàyé lẹ́kùnrẹ́rẹ́ látẹnu olùkọ́ àgbà. Kò ṣeé mọ̀ níní fún gbogbo ọmọ Yorùbá o, àgbàlagbà tàbí àwọn ọmọdé ìsẹ̀yìn. Àwọn àkójọpọ̀ ọ̀rọ̀ Yorùbá tó ta kókó tó lé ní 13,000 pẹ̀lú àwọn àwòrán tí yóò mú òye ọ̀rọ̀ yéni ní kankan. Dictionary Yorùbá ti wà jákèjádò ilé ìtajà àti ilé ìtàwé jákèjádò àgbáńláyé. Fẹ́yìn tẹ́ ẹ fẹ́ rà tàbí tẹ́ ẹ fẹ́ kó lẹ́kọ̀ọ́ janturu. Ẹ̀yin tẹ́ ẹ wà ní United Kingdom, ẹ jẹ́ kàn sí ìyáàfin Dorcas Amusan Fagbonu ní 119 Little Horton Lane, Bradford, BD5 OHT, tàbí kẹ́ ẹ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: +44 7401 22 2557. Ẹ̀yin tẹ́ ẹ wà lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ẹ máa kàn sí ọ̀gbẹ́ni Olúwo Sọ́sọ̀yà ní 601 Cypress Station, TR Unit 510, Austin, Texas, tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ +1 757 277 3552. Ẹ̀yin ti Europe, ẹ kàn sí ìyáàfin Mary Buckner, Eriksbo, Bisbo Ostergaard, 3242434, Angel Gothenburg City ní Sweden, tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: +46 73638329 9. Ẹ̀yin torílẹ̀-èdè Nàìjíríà, ìrọ̀rùn ló bá dé o. Ní ìpínlẹ̀ Ògùn, ẹ máa kàn sí Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08130672361. Ẹ̀yin tí ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ pè Ọ̀mọ̀wé Victor Taiwo sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08126923916. Kò ṣeé mọ̀ ní o fún gbogbo ọmọ Yorùbá o.
Lọ́mọ máa pè é. Bó bá mú anybody kó sọ anything, we are less concerned. Ẹnìkan ṣe news kan, mo gbọ́ news yẹn dáadáa, mo dẹ̀ ń dárẹ́rìn wípé wọ́n ti jà lágọ̀ọ́jà o, àwọn retí kí Aláàfin wá kó wá dabẹ̀rú àbí kó wá sọ̀rọ̀. Aláàfin ò ní láti dabẹ̀rú, kò ní yọjú rárá ni. Aláàfin ò ní wá rárá ni. Kí ló fẹ́ wá ṣe? Tó bá ti wá síbẹ̀, tó mean ni pé kóòtù tí wọ́n gbé wọ́n government lọ, ó ti fọwọ́ rẹ̀ defeat ẹ̀. Tó náà bá jókòó bí ọba as royal father of the day, kò sọ̀rọ̀ mọ́. Mo rọ gbogbo ẹ̀yin ọmọ Ọ̀yọ́, mo rọ gbogbo yín pátá pé ẹ jẹ́ kó gun omi. Ìgbéraga tí ń gbé ní ọ́ ní ìgbéraga ní ìgbéra sọ́lẹ̀. Ẹ gbọ́ ẹ̀wù ìgbéraga kúrò. You people should be humble. Ọ̀yọ́ ọgbà yẹn tẹ́ fojú ẹ̀ wò alóhùn kọ́ lọ́yọ́ ọ̀sìn. Ọ̀yọ́ ṣògùn olùfihàn, ẹ má fi wé Ọ̀yọ́ ọ̀sìn. Kò sí tó jẹ́ Ọ̀yọ́ empire, kò sí empire kankan bì kan.
Ẹ̀yin èèyàn mi, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbikíbi tẹ́ bá ti ń gbọ́ wa. Èmi ni ọmọ yín Mariam Aláwìyé Nurudeen, ọmọ bàbá gbàgede. Bẹ́ẹ̀ ṣe mọ̀, food package òun ni ìta tí mú wá fún eléyìí tó jẹ́ pé ẹ lè fi oúnjẹ sínú àwọn àpò kéékèèké àbáwọn àpò báyìí tẹ̀lé ha nígbà Ramadan, àbí ẹ ní ìnáwó kọ̀ọ̀kan tó ń bọ̀ tẹ̀ ń wá souvenir tẹ̀lé fún àwọn èèyàn.
Ẹ kò sí nǹkan tí ẹ lè fi eléyìí ṣe o. Ẹ lè pín nígbà Ramadan lecture yín àbí kẹ́ fún àwọn aláìní nínú oṣù Ramadan tó ń bọ̀ yìí. A ti wá pín àwọn nǹkan yìí sí ọ̀nà oríṣiríṣi, àpò kéékèèké 1 kg ní títí dórí 5 kg fún ẹ̀wà, gàrí àbí ìrẹsì tẹ́ bá fẹ́ ṣe. Ẹ kàn sí wa lórí nọ́mbà tó ń hàn lórí amóhùnmáwòrán yẹn. Gbogbo information tẹ́ ẹ need láti make a decision yín, ó ti wà lórí fídíò yìí. Ẹ kàn sí wa lórí WhatsApp àbí kẹ́ click website address wa fún gbogbo information tẹ́ need láti make decision. Ẹ ṣeun gan-an. Ramadan Kareem.
Ó tún ti ṣe bẹbẹ lọ́dún yìí fún gbogbo àwa mùsùlùmí tá a jẹ́ aláwẹ̀, àwa tí a bá fẹ́ ra rice tá a fẹ́ ha fáwọn èèyàn nínú àwẹ̀. Ó ti bá wa ṣe ní 2 2 kg. Ẹ mọ bó ṣe máa ń zìlẹ̀ yà, ó ti ṣe bẹ́ẹ̀. Ó dẹ̀ tún ti ṣe ẹ̀wà 2 2 kg, ìgbín wà ń bẹ̀, gbogbo àwọn nǹkan tó ń tà yẹn náà wà ń bẹ̀. Ṣàwọn tá a bá ní interest, ẹ pè nọ́mbà ẹ̀. Nọ́mbà ẹ̀ ní ó wà lójú ìwòran: 07030124161, 07030124161. Ṣàwọn tá a bá ní interest, instead tá a máa fi lọ rà kó rice tá a máa ní pé à ń pín fáwọn èèyàn, òun ti pín lẹ̀ already. So 2 2 kg ló ṣe tó ti zílẹ̀. Ẹ pé kẹ́ bí léèrè èló ló ń tà wá, ló ṣe ń tà àwọn ẹ̀wà ni tó dẹ̀ beautiful, tó fine sójú táwa náà rí. Ó ṣe fún aláwẹ̀, ó ṣe fún àwọn èèyàn. Dẹ́ lẹ́yìn àwẹ̀ náà or before àwẹ̀, a lè fún àwọn èèyàn. Mo ní interest, mo fẹ́ fún community kan lóúnjẹ àbí fẹ́ fún àwọn èèyàn kan lóúnjẹ, ẹ lè pé kẹ rà lọ́wọ́ ẹ̀, kó bá yín pín fún wọn, ọ́ kẹ pín fún wọn fúnra ara yín. Bó ó ti wá wà easier, ó ti ṣe níṣe souvenir, so you can just dash it out fáwọn èèyàn. So ẹ pé nọ́mbà ẹ̀, Muscle Food, ẹ pé nọ́mbà ẹ̀. Bákan náà ni pé dictionary wa, ó ṣì wà fún títà. Àwa tí a bá ní interest, lágbára Ọlọ́run, lọ́sẹ̀ tá a wà yìí, òun la máa kó dictionary dé. Pálí kan ti tán rẹ̀ di mi tí gbèdé, pálí kan ti tán tọ́lá àwọn tó sanwó lẹ̀ ti ń lọ bíi 30, 20 dẹ̀ ló wà nínú pálí kan. Tó bá pọ́n ti tó 30 tí ń bá wo list yẹn, definitely pálí kan àbọ̀ ti tán nìyẹn. Ìlàjì inú pálí kejì náà tún ti tán nìyẹn. So èyí tẹ́ bá ní interest, you can pay down. A máa gbé dé nínú ọ̀sẹ̀ yìí lágbára Ọlọ́run. Ẹ bá dẹ̀ ti gbé dé, màá announce pa ti gbé dé o. Gbogbo àdírẹ́sì tẹ́yìn èèyàn kọ, ẹ̀rí tá a máa fi ránṣẹ́ síbẹ̀ fún ẹ̀yin tẹ́ sanwó sílẹ̀. Now, mo sọ lẹ́ẹ̀kan pé mi mọ nǹkan tí mo lè sọ lórí ọ̀rọ̀ yẹn ju pé irú ìdòtútì báyìí kó bá má tún ṣẹlẹ̀ mọ́. Ẹ̀yin Ọ̀yọ́, ẹ jẹ́ ká jẹ́ kó gun omi, ẹ bẹ́rù gbéraga sílẹ̀, ẹ accept àwọn èèyàn, ẹ embrace àwọn èèyàn. Gbogbo ìlú pátápátá ní tiwa nílẹ̀ Yorùbá, but situation tó jẹ́ pé ẹ̀yin nìkan ṣá, ẹ̀yin nìkan ṣá lẹ ṣàdára yín yọ, lẹ ṣá sọ pé ẹ̀yin gangan ni superior lórí past glory tó ti lọ. And tẹ́ ẹ bá ní tìjú ni, kò tẹ́ yẹ kẹ́ ẹ tiẹ̀ máa mẹ́nu kan àwọn aburú táwọn bàbá yín ṣe ń gbà yẹn. Ẹ ní tìjú ni. Mo tún tún sọ, mí dẹ mí apologize láti sọ. Àwọn bàbá yín wọ́n fipá gbalẹ̀ onílẹ̀, wọ́n fipá gbalẹ̀ onílùú, wọ́n fi àwọn tó ń rán lọ, wọ́n fipá báyàwó níyàwó sùn. Ẹ lọ́wọ́ kọ́ táwọn ìlàrí ọlọ́yọ̀ọ́ ṣe nílùú kọ̀ọ̀kan, nílùú kọ̀ọ̀kan, nílùú kọ̀ọ̀kan. Gbọ̀kọ̀ lóko, gbalẹ̀ onílẹ̀, pa wọ́n bó ṣe wù wọ́n, kó lé wọn bí amrọ̀bà, báyàwó wọn sùn bó ṣe wù wọ́n. Ṣé gbèsè ayé nìyẹn? Ẹ̀yin wá ń fìyẹn fọ́nbù sìn. It is not, it is unheard of. Àwọn nǹkan tí ò ṣe é gbọ́, àwọn aburú táwọn bàbá yín ti ṣe sẹ́yìn, tẹ́yìn ọmọ wa lọ ń fi tẹ́ lọ ń wú jáde, táwọn èèyàn ti bẹ́rì tán, ti gbàgbé tán, ti ń bá àwọn ará Ọ̀yọ́ ṣe. Ṣé ó yẹ káwọn Ẹ̀gbá tiẹ̀ bá ẹ̀yìn ará Ọ̀yọ́ kó yẹ ká bá yín rẹ́ mọ́ rárá? But we don't care. Ayé àwọn Lísàbí nìyẹn, gbogbo yẹn ti lọ. A ti gbàgbé ń tẹ́ ṣe fún wa sẹ́yìn, a ti sọ yín dọ̀rẹ́. All of a sudden you people just came again and you started bringing out. Ẹ wá fi igun igi, ẹ fi ń gún ojú egbò tó ti jiná. Ẹ sọ̀rọ̀ ayé dọ̀tà gbogbo àwọn èèyàn. Ẹ wo yẹpẹrẹ ìyàpọ̀ ga o. Àfi Ọ̀yọ́, ipò Aláàfin, ipò tó jẹ́ pé àwọn èèyàn wò with very high esteem, ẹ dẹ̀ mú, ẹ dẹ̀ da ipò sàlà yẹn, ẹ dẹ̀ wọ́ ipò yẹn nílẹ̀, ẹ wá sọ lóríṣiríṣi orúkọ. Ẹ̀yin náà ẹ reduce to the extent that ẹ lọ po dindi Aláàfin ní Ọọ̀ni, Ọọ̀ni, On a crocodile lẹ́nu ọmọ Ọ̀yọ́. I just dey look. Ẹ ní ìdẹ èmi kàn rọ̀ yín ni, sincerely from my heart, that you people should change for better. Àmọ̀pẹ́ ẹ̀ ní gbọ́ o, àmọ̀pẹ́ ẹ̀ ní gbọ́ o. Ngbẹ nìkan ti lanu gbàgánú yín, odindi àgbàlagbà tó ń lanu tó ń pe odindi Ládọjà, Bọ̀dá Ràṣídì, Bọ̀dá Ràṣídì. Ah, títọ̀ wọn ò dẹ̀ bẹ̀rù, bàbá yẹn lè bí. Kí ló tó kù ẹ́? Kí ló tó kù? Ojoojúmọ́ lẹ̀ ń fi ojoojúmọ́ pọ̀ oró sọ́ba yín nínú. You people doesn't, you don't need all this. Gbogbo èèyàn kan lè máa bá ṣọ̀tá, ẹ bá àwọn èèyàn ṣọ̀rẹ́. Ìlú yín ò, you people cannot live in isolation. Ọ̀yọ́ ò lè dá nìkan gbé láì rìn máwọn èèyàn. Àwọn ọmọ yín ṣe business, ṣé bá aráàlú mi náà patronize wọn? Àwọn náà patronize aráàlú mi táwọn náà rajà lọ́wọ́ wọn. A ti wà interwoven gbogbo àwa Yorùbá, ìkan náà ní gbogbo wa. Ẹ jẹ́ ká ṣera wa lọ́kan. That is my own take. Otherwise, kékeré ní ìwọ̀sí tẹ́ rí yẹn, kékeré ní ìyẹpẹrẹ tẹ́ rí yẹn. Ìtó tún máa jù yẹn lọ tún ṣe ń bọ̀. Ó lè jẹ́ next governor lọ́yọ̀ State, ó lè jẹ́ látọwọ́ ẹ̀, ó lè jẹ́ gbogbo tí Mákindé ṣe yìí, bóyá tips of the iceberg ni gbogbo tẹ́yìn ṣe ni, bóyá rehearsal lásán ni, bóyá governor mi tó tiẹ̀ tó wá ń bọ̀, bóyá yẹn á tó wá worst ju tó wà ń bẹ̀ yìí lọ fún ẹ̀yin ọmọ Ọ̀yọ́, because ẹni tó bá ní kí láṣẹ láṣẹ hàn, èèyàn kan kì í dẹ́rù págà mọ́ di governor in power. Ó ti fi hàn yín bẹ́ẹ̀ sí that there is nothing you people can do. Ẹ jẹ́ n fi wálẹ̀ pẹ̀lú ọ̀rọ̀.
Ṣe mọ̀ pé ẹ̀yin àgbàlẹ̀ sọ wípé igbó ni ilé adẹ́tẹ̀? Bẹ́ẹ̀ ni, ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀. Ń tá a bá lọ́wọ́ yín ni. Ó tó àkókò, àkókò náà rèé láti jí, láti dìde gẹ́gẹ́ bí ọmọ oní nǹkan. Ẹ̀yin àgbà lẹ sọ wípé onílùú ò ní fẹ́ kí ìlú ó tú. Ẹ̀yin àgbà lẹ sọ wípé onílùú ò ní fẹ́ kí ìlú ó tú. Níbi tí mo ti dákẹ́ sí látàárọ̀ tí mo ti ń wo ìrírí ayé, níbi tí mo dákẹ́ sí látàárọ̀ tí mo ti ń wo ohun tó ṣẹlẹ̀ sí ìran Yorùbá, ni mo tún gbọ́ kọ́ láti Kogi State. Èmi fún ara mi ni mo pe èèyàn kan tó wà ní Kwara State pé a ó fà ó ní bàbá kò fà dáadáa, pé tá a bá pẹ́ lórí míkímí, àwọn àgbà Yorùbá pípé èsìkéèsì a máa bá àyàn bẹ̀. Ó ní tá a bá tètè múra alábòrùn kó má bàa di ẹ̀wò fún ìran Yorùbá. Láfi tún ní ká rán ẹ̀yin bàbá wa létí pé tá a bá ti pẹ́ lórí míkímí, èsìkéèsì a máa bá àyàn bẹ̀, pé irú ipò tí ìran Yorùbá wà yìí, ẹ jábí ẹ̀yin bàbá wa léèrè, ṣé lóòótọ́ lórí ipò tí ìran Yorùbá wà yìí, ṣé ó yẹ kí ìran Yorùbá wà ń bẹ̀? Ṣé àwọn táwọn bàbá wa gbẹ́ lẹ́yìn, ṣé ó yẹ ká máa dógun jà àwa ọmọ lénìí tí ò yẹ kó rí bẹ́ẹ̀? Ṣùgbọ́n nítorí pé ìran wa ò tètè kíyè sára, ẹ̀yin bàbá ẹjọ́ wọn àná ẹ̀ tètè kíyè sára, ṣùgbọ́n nígbà tẹ́ tí wọ́n ń jì í, ṣe ló yẹ kí jíjí yín máa ní volume every blessed day, kẹ́ máa yín sókè. Mo sọ lánàá, mo ní ìbànújẹ́ ńlá ni pé bàbá wa Olúbàdàn pàṣẹ. Lẹ́yìn tí bàbá wa Olúbàdàn pàṣẹ, àwọn Fúlàní tún lọ pa ìyá arúgbó. Ẹ gbọ́, ṣé ìran Sultan Sókótó gbẹ́dọ̀ sọ̀rọ̀ kí àwọn ọmọ Yorùbá tó wà ń bẹ̀ sọ wípé kò ní rí bẹ́ẹ̀? Abẹ́rò pé gbogbo àwọn tó ń lẹ̀kùn mọ́, tó ń fi òkúta ń pa ní Sókótó pé wọ́n bú Muhammadu, abẹ́ ẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ Sultan Sókótó náà ń tẹ̀lé? Ọ̀pọ̀lọpọ̀ wa nínú wa mọ̀ pé ọ̀rọ̀ Sultan Sókótó náà ń tẹ̀lé. Tẹ́ bá gbọ́ pé wọ́n pa èèyàn kan, pé kí ló ṣe? Ó bú Muhammadu ní, ó bú Allah ní Sokoto, Sokoto, Kano ní, Adamawa ní, Jigawa ní, ọwọ́ Sultan Sokoto wà ń bẹ̀. Mo tún sọ lẹ́ni ẹ̀yin bàbá wa pé gbogbo aburú tí àwọn Fúlàní ti ṣe ní ilẹ̀ káàárọ̀ oòjíire, gbogbo ìṣekúpani tó ti pa àyàn ní ilẹ̀ káàárọ̀ oòjíire, ìjọ wo lẹ rí kí Sultan Sokoto kó jáde síta Kó condemn ẹ̀. Sultan Sokoto ló jáde síta. You fight Almighty Allah, you should fight Boko Haram. Nobody can stop Boko Haram. Gómìnà jáde ń sọ títí ẹ̀, Abdullahi Adamu jáde ń sọ títí ẹ̀, Garuba Adamu jáde ń sọ títí ẹ̀. Gbogbo wọn jáde síta, wọ́n sọ̀rọ̀ akin to support the terrorist people that terrorize the Yoruba race. Mo tún wo fídíò kan lénìí, kudos to àwọn Àmọ̀tẹ́kùn. Ṣé Ọ̀ṣun ni wọ́n dá tírélà yẹn dúró? Ẹ wá wo àwọn AK-47 bó ṣe ń rọ̀ bí òjò kalẹ̀ nínú mọ́tò. Tó bá jọmọ Yorùbá ni wọ́n á ti ní kó mórí wá, kó mọ́rùn wá. Ẹ wá wo bàbá tó mú ọ̀pá àti àdá tó gbà lọ́wọ́ àwọn ará bíbà tó fi wọ́n tó lọ́lọ́pàá ní pé kóun wá ní station. Ìjọ wo làwọn ọlọ́pàá pé àwọn ará bíbà yìí tó ń fìyà jẹ ìran Yorùbá lórí ilẹ̀ bàbá wa? Tó ń pa ìran Yorùbá nípakúpa lórí ilẹ̀ bàbá wa. A ní ẹ pín wa, a ní ẹ jẹ́ kí Yorùbá ó máa lọ, a ní ẹ fún wa ní security, a ní ẹ gba Sunday Ìgbòho láàyè. Ohun tí ènìyàn bá ní ló fi ń dẹ̀rù ba ọ̀tá. À ń sọ fún yín pé àwọn ará bíbà yìí, wọn yìí ṣọ̀rẹ́ wa, ọ̀tá náà jẹ́, torí ẹni bá ń pani lọ́mọ, ọjọ́ ọ̀la ẹni ló ń pa. Ẹni máa ń rẹ́rìn ìyàn kì í sí ìyàn ẹ̀rín tí ò dénú, tó jẹ́ pé ìta ní fi ń bá yín ṣọ̀rẹ́, tí ọ̀rẹ́ ò dénú, ọ̀tá yín ni. Ọ̀rẹ́ ọ̀tá mi, ọ̀tá mi náà ni. Abẹ́ ẹ̀ gbọ́ mi, ọ̀rẹ́ ọ̀tá mi, ọ̀tá mi náà ni. Ẹni bá ti ń ṣọ̀rẹ́ àwọn ọmọ yín, ẹni bá ti ń ṣọ̀tá àwọn ọmọ yín, ọ̀tá yín náà ni. Gbogbo ohun tí àwọn Miyetti Allah, àwọn Mahmuda, àwọn Iswa tó ń ṣe ní ilẹ̀ kóòtù òjíire, inú dúdú Sultan of Sokoto ni. Wọ́n dẹ̀ ń rẹ́rọ bàbá Tinubu sínú. Tí ìran Yorùbá ò bá dẹ̀ múra, oró bàbá Tinubu tán rẹ sínú ìran Yorùbá ní òjìyà ẹ̀. Láṣẹ ní pé tí a bá pẹ́ lórí míkímí, èsìkéṣì a máa bá yàn bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá tiẹ̀ lè lọ́wọ́ tẹ̀ wáyé, tẹ́ bá sọ pé ẹ̀ tí ì lè be in support of the total freedom for the Yorùbá, kò yẹ kẹ́ ẹ jẹ́ kí ọ̀rọ̀ ààbò ilẹ̀ Yorùbá ó jáfara. Kò yẹ kẹ́ ẹ jẹ́ kó jáfara sà. Wọ́n ń wọlé wa o, wọ́n ń wọlé wa. Kábíyèsí Èwí Adó, àṣẹ tẹ́ ẹ pa kò múlẹ̀ o. Láfi ní kẹ́ túbọ̀ jí sókè, láfi ní kẹ́ gbégbé sí akin gẹ́gẹ́ bí àwọn bàbá yín. Kí ló dé tí Sultan Sokoto bá sọ̀rọ̀, táwọn ọmọ ẹ̀ bá gbé lẹ́yìn ọlọ́pàá ìkó wọn? Gbogbo àjòjì tó bá wà nílùú wọn, àṣẹ tí Sultan Sokoto bá pa á múlẹ̀, tó bá dọ̀là tí Sultan Sokoto, Emir Kano, Emir Maiduguri, Emir Adamawa bá ní kẹ́nikẹ́ni ọmọ yàgbẹ́, wọn ní yàgbẹ́. Kí ló dé tí ẹ̀yin ọba títí wá bá ní ẹ mọ́ yàgbẹ́, ẹ mọ́ tọ̀, àwọn àjòjì á dẹ̀ sọ wípé ẹ̀ ń wí tara yín ni? Give us security. Ẹ tètè bá wa bá bàbá Bọ́lá Ahmed Tinubu, bàbá Olúbàdàn. Mọ́sọ́lánà ìgbà tẹ́ ẹ dorí oyè, atẹ́gùn àlàáfíà ló fẹ́ sí ìran Yorùbá, pé lóòótọ́ bí ọ̀rọ̀ orin Èkìtì ni pé a ti rí òun ka ìwá o, Èkìtì kété, pé ìran Yorùbá ti rí orú ọba tá à ń wá that bold enough to say what we need in public with actions. Pé ẹ túbọ̀ wá pé bàbá wa Onírìṣàs, di Alákétẹ̀gbá, di Ọlọ́wọ̀, di Ọwọ́ Ọbọ̀kún, di Ajérò, di Orí Tọ̀tún, kẹtù lọ bá wa bá bàbá Bọ́lá Ahmed Tinubu. Ẹ gba kọ́kọ́rọ́ ààbò ilẹ̀ Yorùbá, kẹ́ ẹ gbà kẹ́ wá kó lé ọmọ yín Sunday Ìgbòho lọ́wọ́.
That we know that Sunday Igboho will never betray any kábíyèsí in Yorùbá land. Tó bá jẹ́ pé lóòótọ́ lẹ fẹ́ràn ìran Yorùbá, tẹ́ ẹ fẹ́ ká kúkú ikú ẹlẹ́yà mọ́. Anything out of that, we are deceiving ourselves. Tá a bá tètè gbégbèsè, tẹ́ ẹ̀yin bàbá yóò bá tètè gbégbèsè, késekése là ń rí, kàsàkàsà ń bọ̀ lọ́nà bàbá késekése. Sunday Igboho nìkan ní òní sọ wípé oyè ti tòun ó ju oyè ọba bòmíì lọ, ní òní rúgá ru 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 apá sókè sí yín. Òun nìkan ní òní sọ pé òun ní ọ̀tún, òun ní òsì, àgbà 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 ọkùnrin Kakanfò. Òun nìkan ní òní máa kó ọ̀pá kiri, kó jókòó nínú AC, kó máa pàṣẹ. Orin tí ẹ̀yin bàbá wa, àwọn bàbá wa ẹjọ́ wà náà máa ń kọ ní pé olórí ogun kì í kẹ́yìn ogun. It is only Sunday Igboho that we trust. Òun nìkan. Bí ẹ bá pè wá ní 70 million, kẹ́ ẹ pè wá ní 80 million, ṣé àti ẹ̀tún pé 70 million gan, ṣé wọ́n ti fẹ́ pa wá tán ni? The only person tí Fúlàní tí ìbẹ̀rù ẹ̀ sì wà lára àwọn Fúlàní ní Sunday Igboho. Kí lẹ́yìn bàbá wa ń dúró dè? Ọba náà pa ní last week ní Ondo. Kí lẹ́yìn bàbá wa dúró dè? Ènìyàn ò lè dúró níwájú ilé ẹ̀ pé òun fẹ́ gbatẹ́gùn bíi ti bàbá yẹn tó dúró, tó wó, tó pretend wá bíi àtọ̀rọ̀ bára, tó yọ kùmọ̀ sí bàbá oníbàbá. Tí bàbá yóò bá jẹun kánú, àbá ti máa kí àwọn family wọn pé àní rírú ẹ̀ mọ́. Ẹ̀yin bàbá wa, ẹ jí, ẹ jí lákòókò yẹ, dìde lákòókò yẹ, sọ̀rọ̀ bí ọmọ akin lákòókò yẹ. Jẹ́ ká gbà yà wa, ká gbára wa lọ́wọ́ àwọn Fúlàní yìí. Bó ṣe ń tẹ̀lé Yorùbá bàṣàbàṣà, kì í ṣe ohun tó ṣe é fẹnu sọ. Kì í ṣe ilẹ̀ Yorùbá nìkan náà ń tẹ bàṣàbàṣà, wọ́n tún ń tẹ ayé ọmọ Yorùbá bàṣàbàṣà. Ẹ já dìde, ká gbà pé a ti kẹran mérò, ká gbà pé a ti bó lórí burúkú àti bá wọn dòwò papọ̀, àwọn apanilẹ́kúnjayé, the killers. Kí lẹ́yìn bàbá wa ń wò? Òun lèmi fi ń pariwo. Túndé Karim, mo tún retí message ẹ, call me pé DSS is watching me. Tó bá ṣe pé mo ní ká má pa ìran mímọ́ ni, I fear nobody, pé we can't continue like this. Kí ìran kan dẹ̀ wá kó máa pa ìran kejì, kẹ́ni ká dẹ̀ dákẹ́ ká máa wòran. Táwa tèmi bá dákẹ́, tá a bá ń wòran, bó lọ́jọ́ ọ̀la àwọn ọmọ wa ṣe máa rí? Ẹ̀yin bàbá wa, èrò èrò lọ́bẹ̀ gbẹ̀gìrì di yo. Gbogbo àwọn èèyàn ló sọ pé Yorùbá man in the power, it is Yorùbá man in the power, Yorùbá man in the power. Ṣé òyìnbó yẹ correct? Ẹ lò fẹ́ jẹ bẹ́ẹ̀, ṣùgbọ́n àjèrè yín. Ẹjá sọ̀rọ̀ síbi tọ̀rọ̀ wà. Tẹ́ ẹ bá lè bá wa release Sunday ọmọdé Yẹmọ Ìgbòho ṣá, ẹ fún níṣẹ́ tí ààbò máa fi wà lórí ilẹ̀ Yorùbá. Ẹ fún níṣẹ́ tó máa fi tí àwa náà máa fi dún ìkòkò mọ́ wọn lórí ilẹ̀ wa pé this land belong to us. Ó kẹ́ẹ̀kan lè wà látòkè wá kẹ́ máa pa wá bẹ́ẹ̀ ní pẹran. And we don't want any Nigeria police, including army, civil defence. Terrorists wà láàrin wọn. Àwọn tí Buhari ti kó aṣọ sí lọ́rùn ló pọ̀ jù láàrin wọn. Láfi ní kí bàbá Tinubu kó ṣọ́ra. Àwọn repentant Boko Haram, wọ́n wà nínú army, wọ́n wà nínú ọlọ́pàá, wọ́n wà nínú civil defence. Láfi ní kẹ́ tètè, if you can release Sunday Igboho, tẹ́ẹ̀bì lè lọ sọ pé fún mi ní Sunday Igboho, tó dẹ̀ jẹ́ wípé òun nìkan ló ní ìbẹ̀rù ẹ̀ wà lára àwọn Fúlàní, ṣe ló ti yẹ kẹ́ ẹ bá wà fún ní iṣẹ́ sà, kẹ́ ẹ fi Sunday Igboho ṣe ààbò lórí ilẹ̀ Yorùbá. Millions of the Yorùbá ready to follow that man with humility, with respect, with trust that we know that they will never disappoint the Yorùbá race. Ṣé ó dìgbà tó bá tún pa wá tán?
Ẹ̀yin bàbá wa, ṣó dìgbà tí n tó ṣẹlẹ̀ lọ́wọ́ bá tún ṣẹlẹ̀? Ṣó dìgbà tí n tó ṣẹlẹ̀ ní Ìgbómìnà bá tún ṣẹlẹ̀ again? Mo ń kọ́ lórin pé Fúlàní ń palẹ̀ ogun mọ́. Òun lẹ́ fi rí gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí lẹ́ẹ̀ lè rí any Fúlàní leader kó jáde síta kó condemn ẹ̀. Wọ́n máa sọ pé we are one ni, we can't do with them without them. Táwọn bá ní ọ, tó bá kó àwọn ọ̀dọ́ wọn síta tó fi ń jà wá lógun, kí ló dé táwa náà ò lè kó àwọn ọ̀dọ́ wọn síta láti fi dáwọ́ ogun wọn dúró? Ẹ̀yin bàbá wa náà lẹ sọ pé tá a bá pẹ́ lórí míkímí, èsìkéṣì á máa bá yàn bẹ̀. This is time for the Yoruba leader to act as a leader. This is time for the Yoruba king to act as a leader, as a baba. Mo sọ lánàá pé ìlú tòrò ni o làbá ń fẹ́ lákiri o. Tí ìlú ò bá tòrò, iyì ọba tán. Bàbá wa Olúbàdàn, iyì yín ò ní tán. Bàbá wa Onírìṣà, bàbá wa Ọlọ́wọ̀ Aláké, Ọwá Ọbọ̀kún, Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, bàbá wa Olúgbọ́n, ẹ tún bá wa lọ bá bàbá Tinubu. Ẹ ti ṣe part one. Àwọn tó máa ń ṣe fíìmù síta sà, tẹ́ bá ti ní pé wọ́n ṣe part one, pé àwọn ènìyàn tẹ́wọ́ gbà, wọn ò ní jẹ́ kí part two yóò pẹ́. We need to defend our land. These people have hidden agendas against the Yoruba race. Ẹ̀yin bàbá yìí mọ̀ èrè ìdí tèmi fi ń pariwo, this is not the time to play politics. This is time for the Yoruba race to think how the Yoruba will survive. Tẹ́ bá ní pé total freedom fún ìran Yorùbá kì í ṣàkókò yìí, bóyá ńgbà tá bá pa wá kú bí méjì, tá pa wá kú bí mẹ́ta, ẹ̀ wá mọ̀. Bóyá ńgbà tí àlàbòrùn bá ti wá dẹ̀wù mọ́ wa lọ́wọ́, tọmọ ọmọ yẹn ti rìn wòwò dọ́wọ́ ọjà tí aṣọ ò bọ́mọ yẹn mọ́, ńgbà tá a ní tá a lè lò. Abẹ́ ti gbàgbé ni, ẹ̀yin bàbá wa Galadima, Olódùmarè ló ń kíwọ́ bọ̀ wọ́n lẹ́nu. We drag Buhari into politics to do what? To deal with Yorubas because of Ìlọrin. Ìlọrin kọ́nà tí pa Yorùbá bẹ́ẹ̀ nípa ẹ̀ náà yìí. That is their own agenda. Agenda títí wọn òun ṣe pé kí wọ́n á tùlù ṣe. Agenda títí wọn ni kí gbogbo ilẹ̀ kó jẹ́ títí wọn. Agenda títí wọn òun ṣe pé kí ìlú rọ gbogbo ìlú lọ́rùn, kí gbogbo kó wá lọ́tún lósì kó já jẹ́ títí wọn ni. Èrè ìdí tí ẹ fi gbẹ́dọ̀ dìde, èrè ìdí tí ẹ fi gbẹ́dọ̀ act like a leaders. Tí wọ́n bá sọ wípé alúbàtà yìí dárin nírú àkókò tá a wà, ẹ̀yin bàbá wa, ẹ gbẹ́dọ̀ dárin, torí ó ń bọ̀, ó ń bọ̀. Ẹ̀yin àgbàjọ wọn àná lẹ sọ pé àwọn là ń dẹ́ẹ̀dẹ́. Ẹ rò pé àwọn lè mú àwọn eléyìí? The answer is no. The answer is no. Àwọn kankan ò lè mú àwọn wọ̀nyí jùká dìde kí ikú tó pe lẹ́dìyẹ kó má bàa pe léwúrẹ́ mọ́. Gbogbo wa la mọ iye ọmọ Yorùbá tí Babangida pa, àfi tá a bá máa tara wa. Èyí tó mọ̀ pé òun ò lè padà rẹ̀, wọ́n fi kẹ́míkà pa wọ́n. Gbogbo wa la mọ iye ọmọ Yorùbá tí Abacha pa. Gbogbo wa la mọ iye ọmọ Yorùbá tí Abdulsalam pa. Kò yẹ kí bàbá Tinubu tó máa bẹ́sù wọn jẹun papọ̀. Ṣe ló yẹ káwa náà irú àkókò ìka wa gbà yà wá lọ́wọ́ wọn, kọ́ mọ̀ pé Yorùbá yìí ṣẹran rírọ̀, kọ́ lè mọ̀ pé ikú ló bẹ́jà kákò. Èrè ìdí táwa fi ń béèrè nìyẹn pé ẹ jẹ́ ká dúró, ká dúró. Bàbá Tinubu should stamp it fún ààbò ilẹ̀ wa, and we don't want any ọ̀nà Yorùbá man.
Níwọ̀n ìlú kan ni mo gbọ́ pé Fúlàní sọ wípé àwọn máa dìde fún ààbò ilẹ̀ Yorùbá, pé torí pé wọ́n gbé ilẹ̀ Yorùbá, ẹ̀yin tá máa lé lọ tèfètèfè. You did not belong to here. Àwọn Kàrímù, àwọn Túndé Kàrímù tó jẹ́ pé wọ́n ń ṣe ní dúdú sí ni bí Fúlàní ṣe ń pa ìran Yorùbá lójoojúmọ́. Ẹ̀yin bàbá wa, ewé kọ́. Ẹ̀yin bàbá wa, ewé kọ́. Tèfi wọ̀rọ̀ kọ̀ ṣàdá. Tí Bọ́lá Ahmed Tinubu bá kúrò lórí oyè, irú ìgbé ayé wo ni Yorùbá ó máa gbé? Pépayá tó wá lékè kàjú tí gbáyé Buhari lọ. Àwọn mọ̀ bó ṣe ń lu agbára. Ẹ̀yin bàbá wa náà, ẹ lu agbára yìí, agbára yìí wà lọ́wọ́ yín. Ẹ lu agbára yìí ká lè fi flush wọn out of our land. Èpò náà jẹ́ lórí ilẹ̀ Yorùbá. Give us that authority to láti lè tú wọn kúrò lórí ilẹ̀ wa. Give us that authority. We can't continue like this. 2025 ó kún fún ìròyìn ìbànújẹ́ fún ọmọ Yorùbá. Adé sọ pé 2026, we don't want it. January náà ti fi ṣẹ̀ wá lọ́wọ́. Wọ́n ti tó pọ̀ bá láti 2020, 2019 náà ti ń pa ọba nílẹ̀ Yorùbá. Ó tó àkókò kẹ́yìn kábíyèsí wa kẹ́ ẹ̀ dìde o. Bàbá wa Olúbàdàn, Adéwọ̀lú, Ògówọ̀lú, Ẹ̀rínwọ̀lú, Iyọ̀wọ̀lú, ṣẹ́rí tẹ́ bá wá parí iṣẹ́ yẹn làwọn aṣọ sọ wípé àṣeyọrí wọ̀lú. Ẹ tún bá wa pe àwọn ọba tó kù, ẹ tún bá wa lọ, ẹ lọ bá wa ní mítì pẹ̀lú bàbá Bọ́lá Ahmed Tinubu. À ń yìn wọ́n, à ń lù wọ́n lógo ẹnu pé wọ́n ṣe tọ́ bá wa fi Sunday Ìgbòho lẹ̀. Ṣùgbọ́n tí Sunday Ìgbòho sọ, tí ẹ̀yin náà mọ̀ wípé tí bàbá Bọ́lá Ahmed Tinubu àtẹ̀yìn bàbá wa bá fún lórí ọ̀fẹ́, òun máa lé àwọn Fúlàní yẹn kúrò ní ilẹ̀ wa. Tá a bá sì ń bá wọn olórí burúkú yìí gbé papọ̀, kò lè sí ìsinmi ní ilẹ̀ Yorùbá. Kí gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá dẹ̀ kéde náà, kẹwàá rú àwọn ọ̀dọ́ lágbára, kẹwàá wò bóyá àlejò lè mọ̀nà tó onílé lọ tí ò lè wáyé láéláé, torí Fúlàní ò gbèrò eré fún ìran Yorùbá. All our governor, ẹ̀yin gómìnà wa, ọba mẹ́wàá ìgbà mẹ́wàá ni o. Ohun tẹ́ ẹ bá ṣe lénìí, wọ́n sọ lọ́jọ́ ọ̀la o. Àyè ń sọ ti bàbá Awólọ́wọ̀, àwọn tògùn ń sọ ti Ọlábísí Ọ̀nàbànjọ, àwọn tọ̀yọ́ ń sọ ti Ọ̀nkú Bọ́lá Ìgè, àwọn tèkó ń sọ ti Alhaji Lateef Jákàndé, àwọn Oǹdó ń bí báyìí à ń sọ ti bàbá Adékúnlé Ajáṣin. All the senators, the rep, oore tẹ́ ẹ bá ṣe fún ìran yín yóò wà lórí orúkọ yín. Á dẹ̀ sọ nígbà títí yín, á wà lórí orúkọ pé nígbà títí yín lẹ́yìn dìde pé ó tó gẹ́, ó tó gẹ́. Ìgbà tán release Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá, tí Sunday Ìgbòho ọmọ Adéyẹmọ Ìgbòho tó wọ̀lú, gbogbo àgbègbè ibi tí mo wà yìí ní ìlú Adó yìí, ṣe ló dàbí pé wọ́n kó wọn kúrò ń lù ú, wọ́n ti tún padà dé. Gbogbo ọ̀sẹ̀ yìí ni a fi ń lé màálù káàkiri níbi táwọn ènìyàn ń gbé pẹ̀lú àdá burúkú wọn lọ́wọ́. Ṣé Yorùbá lè ṣe bẹ́ẹ̀ ní Kano? Ṣé Yorùbá lè ṣe bẹ́ẹ̀ ní Sokoto? Ẹ̀yin bàbá wa, ṣé Yorùbá lè ṣe bẹ́ẹ̀ ní Adamawa tí wọn ò ti ní sọ̀kò pa á, tí wọn ò ti ní gé orí ẹ̀? Àkókò rèé to say no to Fulani agenda ẹni ilẹ̀ kóòtù òjíire. Ẹ̀yin bàbá wa, ẹ tún bá wa ṣiṣẹ́ yẹn láṣẹ pé ìlú ò ní dàrú nígbà títí yín. Àwọn ọmọ yìí fẹ́ dàrú dàlúrú mọ́ yín lójú ni lórí ni. Ní ìpilẹ̀ṣẹ̀ náà, àwọn ló sọ yín, ló sọ wá di ọ̀tá yín.
Àwọn ló sọ wá di ọ̀tá yín. La fi sọ wípé nígbà tẹ́yìn bàbá wa ti jí yìí, ẹ wá bá wa yín volume yẹn sókè díẹ̀ sí. Ẹ tún lọ bá wa sí bàbá Bọ́lá Ahmed nígbẹ́rẹ́ ìpàkọ́ pé Bọ́lá ọmọ olódò dẹ kó kọ́kọ́rọ́ ààbò ilẹ̀ Yorùbá lé wa lọ́wọ́. Tó bá ti kó lé yín lọ́wọ́, ẹ mọ́ kó fọmọ Tápà, ẹ mọ́ kó fọmọ Bọ̀ǹgú, ẹ mọ́ kó fún àwọn tó jẹ́ pé nígbà táwọn bàbá wọn ń bọ̀ láti Mali, tó níbi tẹ́ kọ́kọ́ dúró dé kó tó padà wá wá sọ̀kalẹ̀ sílẹ̀ Yorùbá. Ẹ kò lé ọwọ́ ọmọ aládé iṣẹ́ṣẹ́ ẹ fún, tó jẹ́ wípé nídìílé ìyá, nídìílé bàbá ẹ̀, adénándé authentic ni, genuine ọmọ kóòtù òjíire ni. Ìyẹn Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà. Àwọn bàbá kan bá mi sọ̀rọ̀ lánàá, wọ́n dẹ̀ ń bá mi sọ̀rọ̀, orí mi dẹ̀ ń wú. Wọ́n ní riot yàtọ̀ sí ogun jíjà. Kéènìyàn fa riot, kí wà tèèyàn jọ máa jà fún kẹjọ máa fa riot láàrin kankan yín, pé ẹni tó wọ́n ní bàbá kan sọ pé níbi tí ìlú bàjẹ́ dé, ẹni tó ń fa riot náà, wọ́n lọ fi ń jẹ olórí jagunjagun. Ó ní bẹ̀wẹ̀ olórí jagunjagun Ọ̀yọ́ ni, olórí jagunjagun Ọ̀yọ́ ni. Wọ́n sọ riot di ogun. Ẹni tó ti jagun rí ló lè ròyìn ogun. Ẹni tó ti jagun rí ló lè ní experience ẹ̀. Wọ́n máa ní irú ogun wo ni Sunday Ìgbòho jà? Àrí tí Ìgàngán tí Ìbàràpá, ibẹ̀ náà fẹ́ máa gbà wọlé, ṣùgbọ́n ọmọ Adéyẹmọ ṣẹ́ wọn ní spinal cord ńbẹ̀. Nígbà tí ò sẹ́ni tó máa ṣẹ́ wọn ní spinal cord ní Ondo, ní Kogi, ní Kwara State, wọ́n bọ̀ bá dibẹ̀. Ọba ìlú bí tó ti gbé yẹn lọ ní tó ti pa ọba ní Ondo State, ẹ rí kí information minister kó jáde síta. Àwa ni ká dìde, ẹ̀yin bàbá wa ni ká dìde, ẹ̀yin ọmọ ọkọ ilẹ̀ Yorùbá ni ká dìde. Ẹ̀yin lẹ sọ pé bí náà ò bá tán láṣọ, ẹ̀jẹ̀ kì í tán lè kánná, àbí bẹ́ẹ̀ kọ́? Ikú tó pẹlẹ́dìyẹ, ẹ má jẹ́ ó padà pé léwúrẹ́. Tí a bá sì ń bá Fúlàní gbé papọ̀, tí a bá sì ń bá Fúlàní dorúkọ kan papọ̀, n tó pè ní ìtura ò lè dùn wà ní ilẹ̀ Yorùbá o. Àti nítura ní ilẹ̀ Yorùbá á le gan-an, torí mo máa ń sọ pé nǹkan kan wà ní ilẹ̀ Yorùbá, ògo kan wà ní ilẹ̀ Yorùbá tí àwọn ti rí, tí àwa tá a ní nǹkan gan tá a rí olómógún pọ̀. So if you are still living together, tá a bá sì jọ ń jorúkọ kan kọ́ Nàìjíríà, they will continue disturbing the Yorùbá race. N tí ẹ̀yin àgbààgbà yìí mọ̀ ni ẹ wá wọ̀rọ̀ kọ̀ọ̀kan ẹ fi ṣàdá. Tó bá tẹ̀ jẹ́ pé ààbò ilẹ̀ Yorùbá tá a ṣe wọn mọ́dọ̀ wọn lọ́hùn, mo ti sọ lákàìmọye ìgbà pé ní ìgbà ká lọ dúró sí ọ̀nà Kogi Ìlíyàmóye, wọ́n ń bọ̀ pẹ̀lú tírélà lọ́wọ́. Àwa lọ bá security yẹ pé àwọn tó ń bọ̀ yìí, ìjàmbá náà fẹ́ wá ṣe náà, we will please stop them. Ẹni tó jẹ́ olórí wọn is from Benue State. Mo ti gbàgbé orúkọ ẹ ní tí n bá sì wọnú wọlé níbi tí mo kọ orúkọ ẹ sí, màá dárúkọ ẹ, Colonel something like that ni. Ó ní, "No, we can't stop them, they are Nigeria." Ó ní àwa tá a jọ mọ onílùú la lè sọ fún wọn pé no, a fún yín láàyè ní ìlú wa láti wọlé. Ọ̀rọ̀ yẹn ni mo wá rò papọ̀ pẹ̀lú ẹni tó sọ fún mi pé àwọn ọba lórí ọ̀fẹ́ to secure their own land. Kò sí olóṣèlú, kò sí gómìnà tó máa sọ wípé òun fẹ́ ká bó tẹ wicked jù bẹ́ẹ̀ lọ pé ká máa pa àwọn èèyàn lọ. Ẹ̀yin bàbá wa, èrè ìdí tẹ́ fi gbẹ́dọ̀ dìde nìyẹn. Èrè ìdí tẹ́ fi gbẹ́dọ̀ dìde nìyẹn pé ó tó gẹ́ alúbàtà ìdáre. Ẹ tó bá wa yín kíní yẹn sókè díẹ̀. Lára iṣẹ́ tí Olódùmarè ní kẹ́ wá ṣe nílé ayé nìyẹn.
Ẹ tún bá wa gbọ́dọ̀ bàbá Bọ́lá Ahmed Tinubu lọ, ká má fi ọ̀rọ̀ ayé Yorùbá play politics, ká jẹ́ kí ààbò dájú ní ilẹ̀ Yorùbá, ká jẹ́ kí ọkàn Yorùbá ó dá kó nífọ̀kànbalẹ̀. Ẹni ẹ̀ bá wa sọ fún bàbá Tinubu pé these people that we call Fulanis, wọ́n ní èrò àlàáfíà kankan fún ìran Yorùbá. Bàbá mi Olúbàdàn, ẹ wá bá mi sọ ti ìyá àgbàlagbà tán pa, ìyá over 80 years tán pa ní ìpakúpa. AK-47 ń ṣeré lọ́dọ̀ wọn ni. Ẹ wà lẹ́yìn ìran yín, ẹ̀rọ ìran yín lágbára, torí ìní kọ́, torí tomorrow ni. Mo tún tún sọ lẹ́ẹ̀kan sí, ikú tó pẹ́ lẹ́dìyẹ, ẹ má jẹ́ kó pèlè ewúrẹ́ o. Ikú tó pẹ́ lẹ́dìyẹ Haúsá, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, ẹ̀yin tí Ọlọ́run ọba mi kó agbára ilẹ̀ Yorùbá lé lọ́wọ́, tẹ́ wà ní ipò àṣẹ, ikú tó pẹ́ lẹ́dìyẹ àwọn Haúsá tí ilẹ̀ bàbá wọn dilẹ̀ tàjòjì lénìí, ẹ má jẹ́ kó pẹ̀lẹ́ wúrẹ́ tí ilẹ̀ Yorùbá o. Tọmọ kóòtù òjíire, ẹ wá ní ká má rí. Tẹ́ wá jẹ́ pé ká má rí lásán la sọ, ibi tá a jókòó sí la ti máa rí tá a bá tètè dìde. Níbi tá a jókòó sí la ti máa rí. Mi ò gbọ́ rí pé ìran Yorùbá ń talẹ̀ ní ilẹ̀ Haúsá tàbí kí ní ilẹ̀ Fúlàní. Ìran Fúlàní ti ń talẹ̀ ní ilẹ̀ Yorùbá. Ẹ jí o, ẹ̀yin bàbá wa, ẹ jí. Wọ́n ní pánsá òfunra, pánsá já síná, àjà òfunra, àjà jìn. Tó nílé ò bá wá fúnra, ó lè ní ó kó lẹ́rù lọ. Tó nílé ò bá wá fúnra, á dẹrú o, á dẹrú olè. Ṣó dìgbà tá a bá dẹrú Fúlàní? Ṣó dìgbà tá a bá pa ọjọ́ ọ̀la wa run mọ́ wa lọ́wọ́? Ṣó dìgbà tá a bá gba gbogbo ògo mọ́ wa lọ́wọ́ tán kẹ́yìn bàbá yìí tó mọ̀ wípé lóòótọ́ ló yẹ kẹ́ ẹ dìde kẹ́ gba Yorùbá? Ẹ má jẹ́ kẹ́ àbámọ̀ kẹ́yìn ọ̀rọ̀ wa, torí Yorùbá wípé àbámọ̀ ní kẹ́yìn ọ̀rọ̀. Àbámọ̀ méjì ló dẹ̀ wà. Àbámọ̀ ká ti gbára wa ti pẹ́, bóyá tá a bá tètè gbára wa, àá rí ògo wa lò. Ògo tó ti sọnù mọ́ Yorùbá lọ́wọ́ yóò padà sọ́wọ́ Yorùbá. In 1952 to 1970 something, in 1952 to 1957, ó ti di tàn. Yorùbá wọ́n ń pa ìtàn ọ̀rọ̀ nínú ìyà pé first television in Africa, Yorùbá ni. First television, first radio, Liberty Stadium, Oòduà Textile, National Bank, 26 story building. Owó àgbàlẹ̀ ní à ń pa ìtàn ọ̀rọ̀ nínú òṣì, èyí tó yẹ kí ìran Yorùbá máa pàtàn ìyà, ìran ìṣẹ́ nínú ọ̀rọ̀, ká wà nínú ọ̀rọ̀ pé nígbà tójú ń pọ́n ìran Yorùbá ká tó débi tá a wà yìí, reverse lọ̀rọ̀ títí wá jẹ́. Tí a bá fẹ́ rí ògo wa lò, tí Yorùbá bá fẹ́ padà sínú ògo, tí a fẹ́ kí ìgbà àti gbà á ni ó padà wá, ẹ̀yin bàbá wa ò gbẹ́dọ̀ sùn. Ọ̀rọ̀ àwọn Fúlàní yẹn gbẹ́dọ̀ fi jáfira. Give us our security. We the Yoruba, we are ready to secure our land. We are ready to secure our land. We the Yorubas, the Kóòtù Òjìrè, we did not believe in Nigeria Police, including Nigeria Army. Mo ti sọ lẹ́ẹ̀kan, àwọn tí Buhari kó aṣọ tó, àwọn agbésùmọ̀bí tí Buhari kó aṣọ sí lọ́rùn wọn wà láàrin wọn. Tẹ́ bá fẹ́ kí ọkàn Yorùbá ó balẹ̀, ẹ̀yin bàbá wa gbọ́dọ̀ dìde. Bí Galadima ṣe lè sọ pé we drag Buhari to politics, tí Buhari fojú ìran Yorùbá rí, tí Abacha ṣe títí ẹ̀ fún ìran Yorùbá, tí Babangida ṣe títí ẹ̀, tó ń gbá ìran Yorùbá lọ́tún, tó ń gbá ìran Yorùbá lọ́sì. Àkókò yìí náà, mo sọ wípé the Fulani know how to use power. Ẹ̀yin bàbá wa náà, ẹ wá lo agbára yẹ. Kì í ṣe kẹ́ wá lo agbára yẹ kẹ́ ẹ ìríṣì ara yín, no. Kì í ṣe kẹ́ lo agbára yẹ kẹ́ become a billionaire, trillionaire. Àǹfààní kí ló jẹ́ tẹ́ bá di trillionaire, tẹ́ di billionaire, tẹ́ di sextillion, tí Fúlàní ti pa ìran yín tán? Ṣèbẹ́yìn náà lẹ sọ fún wa pé ilé là ń wò ká tó sọmọ lórúkọ. Ṣèbẹ́yìn náà lẹ sọ fún wa pé ilé la ti ń kó ẹ̀ṣọ́ ròde. Kò possible kéèyàn kó ẹ̀ṣọ́ láti ta wọlé. Ilé la ti ń kó ẹ̀ṣọ́ ròde. Ẹ má wùwà adára níta tí ìdára nílé. We need our security kí ìran Yorùbá ká lè bọ́ kò nínú ìpọ́njú tí Fúlàní dà sí wa láyà. Mo tún kí yín lẹ́ẹ̀kan sí pé ẹ kú ìsinmi ẹ̀ ní, ọkàn wa máa balẹ̀. Mo kí gbogbo ẹ̀yin bàbá mi, Frank Abiola, happy new year sir, àti ìríra lọ́dún yìí. Alabi Samuel, gbogbo yín ni mo kí pátápátá. Ìyá mi Yẹmi, ah, bàbá mi, màá pè yín lẹ́yìn ètò, àárò yín ti sọ mí. Yẹmi Umarudin, adára fún yín, ojú òní tì yín bàbá mi. Badmus Abiodun Bọ́lájí, mo kí yín. Prince Adébáyọ̀ Ṣètò Ọ̀nà Adébọ́lá, gbogbo yín ni mo kí pátápátá pátápátá. Ọba Saheed Ọlákówópé, Ọbalẹ́yẹ Felix, ìyá mi Adéjọkẹ́ Adébáyọ̀, ẹ̀ẹ́rì ànúgbà, Jamiu Agboola àti Adéṣeun Adélani. Àgbàdá ìfòkòtò ìrì ayé yóò ní fòyín ro. Ìsinmi nítòótọ́ àti lódodo. Bẹ́ẹ̀ ti fẹ́ràn ìran yín, adániwáyé yóò fẹ́ràn yín láṣẹ Olódùmarè. Ohun tó ń ṣẹlẹ̀ sí wa yìí yóò dìtàn láìpẹ́. Ẹ jẹ́ ká fi sínú ọ̀rọ̀, ká fi sínú ìṣe pé ìgbà ìpọ́njú là ń mọ̀ rẹ́. Ká dẹ̀ máa wí kí gbogbo wa ká kẹnu bọ̀. Bàbá Tinubu á pariwo pé ẹ tú Sunday, okùn tí Buhari tó dè mọ́ ìran Yorùbá lọ́rùn, ẹ tú, ẹ ti tú. Sunday Igboho ṣe tán. Ọlọ́run mọ̀ọ́mọ̀ fi Sunday Igboho ta ìran Yorùbá lọ́rẹ ni kí àjàgà Fúlàní bá lè já kúrò lọ́rùn wa. And this is time for us to use that opportunity kí àjàgà Fúlàní bá lè já kúrò lọ́rùn wa. Àwọn ìran kan wà táwọn náà ti máa wà nínú ìgbèkùn àwọn ìran kan. Ọlọ́run á dẹ̀ mú ọmọ kan láàárín wọn, á lò bí irinṣẹ́ láti lè tú wọn lẹ̀. Either you will like it or not, kò kàwé, ó kàwé, kò ṣe kinní kan, ó ṣe kinní kan, Ọlọ́run mọ̀ọ́mọ̀ mú wá ni pé Sunday Igboho will be the solution to the problem of the Fulani in Yorùbá land, either they like it or not. Torí ta àwọn ìlú tá à ń lọ, àwọn ọ̀dọ́ bàbá bàbá tá à ń dé, Sunday Igboho, Sunday Igboho ni làwọn ń fẹ́. Sunday Igboho, Sunday Igboho, àwọn ti dán wò, tested and trusted that it is only him that can do it. Ìyá mi Ajíbọ́lá Johnson, you are welcome. Ẹ jájọ ṣe. Àwọn ọ̀tá dẹ̀ ń bẹ láàrin ọ̀rẹ́, ọ̀rẹ́ ń bẹ láàrin ọ̀tá. Gbogbo tẹ́ bá ń gbọ́ ń gbòòrò kọ́ ni òtítọ́. Bọ́n bá kó aṣọ APC sí Sunday Igboho lọ́rùn, good and fine. Kí PDP náà wá kọ́ kó aṣọ PDP sí lọ́rùn, hey, DDD. But what Sunday Igboho is saying is that kò ní la olójú ò ní lajú ẹ̀ lẹ́kítà lòbó kò wọ̀. He will not allow Fulani to continue paying the Yoruba race, and we need total freedom. Ẹ̀yin bàbá wa, orin tá a ní kẹ́ẹ̀kọ́ ṣe máa kọ́ o. Wọ́n ti ń pa ọba, ó dìgbà tó bá bẹ̀rẹ̀ sí mú ẹ̀yin olóṣèlú wa náà, tó bẹ̀rẹ̀ sí ń pa yín, kẹ́ ẹ tó mọ̀ pé Nàìjíríà tẹ̀ ń gbèrú yẹ, ìgbèkùn ló jẹ́ fún ìran Yorùbá. Ìgbèkùn ni. Tẹ́nìyàn bá dẹ̀ wà nínú ìgbèkùn tí ò bá kúrò ńbẹ̀, bí ìgbà tẹ́nìyàn bá wà nínú kòtò ayérayé ni. Àdániwáyé máa yọ wá jáde. Ojú gbogbo wa jọ máa là, ojú inú wa Àlà tó dé wàhálà òkùnkùn ní ìran Yorùbá wà lọ́wọ́, ṣùgbọ́n adániwáyé yóò tàn mọ́lẹ̀ tó tọmọdé tàgbà wá ó fi rí lóòótọ́ àti lódodo.
Gbàgede